Tó ọpẹ́ ni fún Olódùmarè ọba, ọba alágbára lórí ohun gbogbo, olùpèbùbù ẹ̀dá, olùpìlẹ̀ṣẹ̀ ọgbọ́n, ìmọ̀, òye pẹ̀lú làákàyè, ọba tó mọ ohun tó ń jẹ wúyẹ́wúyẹ́ nínú làákàyè ẹ̀dá. Ọ̀rọ̀ tá à ń rò lọ́kàn tá ò tí ì sọ, ọba mi Òdùmarè mọ̀. A dúpẹ́ fún Ọlọ́run pé ó jẹ́ ká pàdé lórí ètò Ìwé Àkàgbádùn fún tọjọ́ tòní. A dúpẹ́ lórí jíjẹ, lórí mímu, lórí níná, lórí lílò wa. A dúpẹ́ lórí dá tó dá ẹ̀mí wa sí di òní. Ìwòyí ìjẹjọ rèé tá à ń kíra wa pé ó dàbọ̀ lórí ètò. A dúpẹ́ fọlọ́run pé ó tún kà wá mọ́ ẹni tí yóò tún wà lórí òkè yèrùpẹ̀ fún tọjọ́ tòní. A dúpẹ́ o. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáláyé, níbikíbi tẹ́ ti ń gbọ́ wa, láàyè yòówù tẹ́ lè wà tẹ́ ti ń wò wá. Etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, tòfòtàrò yóò máa gbẹ́nùgbẹ́ wò wá, tòwó tọmọ yóò yálé wá bá gbogbo wa. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò Ìwé Àkàgbádùn. Lórí ètò yìí la ti máa ń mú oríṣiríṣi ìtàn Yorùbá, àwọn ìwé ìtàn Yorùbá tí àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ Yorùbá tán ti kọ. Orí ètò yìí la ti máa ń mú wá, tá a máa ń kà sétí gbọ́ yín. Ìwé tí a sì ń kà fúnra wa lọ́wọ́ tá a fi ń sọ̀rọ̀ àjìjà tá à ń gbádùn ẹ̀ lọ́wọ́ náà ni ìwé tí bàbá wa olóògbé D.O. Fágúnwà tí wọ́n kọ nígbà ayé wọn, tó pe àkọlé rẹ̀ ní Igbó Olódùmarè Rèmí Rèmí Dòredò. Igbó Olódùmarè Rèmí Rèmí Dòredò. Ìwé yìí là ń kà fúnra wa lọ́wọ́ tá a fi ń sọ̀rọ̀ àjìjà pẹ̀lú èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ó yí Ọlọ́run núrù ní àgòrò. Èmi lọ́mọ àgòrò bọ́gbọ́lù, ọmọ ẹgbẹ́ wọ́n fèké ẹgbẹ́ bì fósìkà ẹni kó sùrù ẹnu ẹ̀ka gbọ́ tó bá yanu kó tó ibi burúkú ló ń bọ́ sẹ́nu baba ńlá baba wọn. Àgòrò ọmọ Dèjì, ọmọ owó ìyọ́ wọn tó fọwọ́ pọ̀lọpọ̀ rẹ sí. Èmi lọ́mọ Adéwuyì, Adéwuyì ọmọ amọ́lẹ́gbẹ́. Ẹ kúlé o. A kí gbogbo ẹ̀yọ́ ọmọ ìyá wa nọ́ọ̀sì Islam pé a kú àṣekọ ọdún, ojú wa máa rọ́dún ànífẹ́lẹ́ ìṣàṣemọ́ o. Àwọn àgbà bọ̀, wọ́n ní adébísẹ́ má ṣe àgbọ̀lẹ́ni, adébíyẹyì má kọ àgbọ̀lẹ́ni. Ẹ̀ sì mọ̀ pé orí kò ní balẹ̀ kó má yí nǹkan, gbọ̀ngàn kò sì ní wọnú igbó kó má fà kan bọ̀. A tún ti dé, a ti balẹ̀ bàgẹ́ sórí ètò fún tọjọ́ tòní. Mo lérò pé ẹ gbàgbé ibi tí a bá ìwé Igbó Olódùmarè ibi tá a kà á dé. Mo lérò pé ẹ gbàgbé. Fáwọn ní àwọn tó jẹ́ pé ìgbà àkọ́kọ́ wọn rèé tí wọ́n ń bá wa pàdé lórí ètò yìí. Ohun tẹ́ bá ṣe ni pé eléyìí tá à ń ṣe lọ́wọ́ yìí ni episode 6 nínú ìwé Igbó Olódùmarè. Kí ẹ lè jẹ àǹfààní ìwé náà láti ìbẹ̀rẹ̀ débi tá a kà dé yìí, ẹ lọ sí péjì wa, yálà lórí Facebook, lórí YouTube, lórí Twitter, lórí Google tàbí lórí Instagram, lórí gbogbo àwọn social media tí mo dárúkọ yìí. Ó yá lọ́hùn 88 òun lẹ́ ń wò lójú fóònù yìí yẹn. Ó yá lọ́hùn 88 ní kẹ́ wá kí ní kẹ́ search fún, yálà lórí Google tàbí lórí YouTube, ibikíbi tẹ́ bá ti tó bá rọ̀ yìí lọ́rùn, ẹ search fún Yọ́lọ́hùn 88. Ẹ ní àǹfààní àti jàǹfààní ìwé yìí láti ìbẹ̀rẹ̀ débi tí a kà á dé yìí. Mo lẹ́gbẹ̀ẹ́ gbàgbé ibi tí a kà ìwé yìí dé, níbi tí Àkàrà Ògùn ti sọ pé bàbá òun bá èṣù kékeré inú òkìtì ọ̀gàn, ẹbọra kékeré, èṣù kékeré òde, pé ó bàjà, pé ibi tí wọ́n jáde pé wọ́n jura wọn, pé ó ti wá ìgbà tí bàbá òun ju èṣù kékeré síwájú nírètí pé ọwọ́ ti ba ọkùn, ọwọ́ ti ba láńkọrí yìí. Ṣùgbọ́n gbà tó máa tajú pọ́n, ó rí tí èṣù kékeré tún dúró gbọ̀ngbọ̀n, pé bíi ká ní pé ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ gan-an òun ni. Ibẹ̀ la bá dé. Àròjọ́ musolókùn, a ó bẹ̀rẹ̀ ìwé náà ní kíkà báyìí torí àkókò wa. Bí bàbá mi tún ti wo iwájú báyìí, ṣẹ́ṣẹ́ ni ẹ̀dá yìí dúró tí ó ń rẹ́rìn-ín, tí ó sì ń wo bàbá mi bí ẹni pé ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Lẹ́yìn eléyìí, ọ̀rọ̀ náà sú bàbá mi, ó sì kí ọwọ́ bọ àpò rẹ̀, ó ń wá oògùn kiri. Ṣùgbọ́n ibi tó ti ń ṣe eléyìí ni ó ti rí fèrè àtìrẹtìrẹ tí ń bẹ ní ilé wa. Bẹ́ẹ̀ ni ó mú fèrè yìí tí ó bẹ̀rẹ̀ sí í fọ́n, tí ohùn fèrè náà sì gba gbogbo àgbègbè kankankan. Ó wí bí ó ti jẹ́ pé Olódùmarè ní í ṣe alákòóso ìṣẹ́gun, tí ó sì jẹ́ pé òun ni ó ní ohun gbogbo tí ń bẹ nínú ayé àti èyí tí ń bẹ ní òde ọ̀run. Dúkìá àwọn ọmọ ènìyàn àti ohun àlùmọ́nì ìsàlẹ̀ ilẹ̀, èyí tí ó ń bẹ ní ojú omi àti èyí tí ó ń bẹ ní òfurufú. Ó sì tún wí pẹ̀lú bí ó ti jẹ́ pé kò sí ìdádúró ìdíwọ́ fún Ọlọ́run ọba. Ohunkóhun tí ẹlẹ́dàá bá fẹ́ ní í ṣe, àti wípé ẹnikẹ́ni kò lè dí Ọlọ́run ọba lọ́wọ́ àti gbé ẹnikẹ́ni ga. Bẹ́ẹ̀ ni ẹlẹ́kẹ̀ẹ́ kò lè dí Ọlọ́run ọba lọ́wọ́ àti gbé ènìyàn ga. Bàbá mi wí pẹ̀lú fèrè rẹ̀ pé ẹlẹ́kẹ̀ẹ́ dìde ní òwúrọ̀, ó dúró bí ọ̀gẹ̀dẹ̀ etí odò. Nígbà tí ó di ọ̀sán, ẹlẹ́kẹ̀ẹ́ gbẹ bí igi. Nígbà tí ó sì di àṣálẹ́, ó ti jóná pátápátá. Onírìkíṣí wí fún àwọn ọ̀rẹ́ rẹ̀ wípé òun da aṣọ bora. Ṣùgbọ́n nígbà tí olóòótọ́ dé, ó tọ́ka sí ọkùnrin náà wípé ìhòòhò ni ó wà gedegbe. Bẹ́ẹ̀ ni àwọn orin náà lọ tí bàbá mi ń kọ tàánútàánú ní ọjọ́ tí òun àti ẹbọra kékeré inú ọ̀gàn fi ojú rí ara wọn. Gbohùngbohùn gba orin náà nínú igbó kankan. Bẹ́ẹ̀ ni fèrè náà ń dùn ju fèrè ọba lọ. Níwọ̀n ìgbà tí orin náà sì ti jẹ́ orin arò ńkọ́, kò lè ṣàì kó wọ ẹbọra náà ní ibi kọ́lọ́fín agbárí lọ. Olóòótọ́ tẹ orí alábòsí ba. Èṣù kékeré doríkodò bí ewé ọ̀gẹ̀dẹ̀. Ẹbọra inú àgàn ń wo ilẹ̀ tìrònú tìrònú. Ẹ̀dá kékeré la ẹnu rẹ̀, ó sì wí pé àwọn ọmọ ènìyàn ti yí padà. Ọlọ́gbọ́n sì bẹ̀rẹ̀ sí dé inú wọn. Ọjọ́ pẹ́ tí mo ti fi ìhín ṣe ibùgbé. Ẹnikẹ́ni kò gbìyànjú àti yí mi lọ́kàn padà rí. Ṣùgbọ́n mo ti kíyèsí láti ọjọ́ tí Ọlọ́run ti ṣe ẹ̀dá mi pé onísùúrù kò lè kábàámọ̀ láyé, àfi ẹni tí ó fi òmùgọ̀ ba sùúrù jẹ́. Láti òní lọ, n kò ní hùwà ìbàjẹ́ sí ọmọ aráyé mọ́. N kò ní kanra sí àwọn ọmọ ènìyàn. N kò ní fajúro sí àwọn ẹranko. N kò sì ní hùwà ìbàjẹ́ sí àwọn ewéko inú igbó. Nítorí ọ̀rọ̀ rẹ ti yí mi lọ́kàn padà. N kò ní hùwà ará oko mọ́. Ṣùgbọ́n má ṣe ní èrò láyé pé ìwà ọ̀lẹ ni ó mú mi sọ irú ọ̀rọ̀ wọ̀nyí. Nítorí bí ìwọ bá ní èrò wọn nì, a jẹ́ pé èdè mi ni kò yé ọ. Ìwọ á sì dàbí ẹni tí ó pe àgùntàn ní màálùú, tí ó pe mọ́tò ní kẹ̀kẹ́, tí ó pe ayé ní ọ̀run alákejì. Onísùúrù rí ìjà ó ta kété, òmùgọ̀ ṣe bí ọ̀lẹ ni. Ṣùgbọ́n nígbà tí onísùúrù bẹ̀rẹ̀ ìjà, gbogbo àwọn òmùgọ̀ ń wó lulẹ̀ bí igi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún orin arò tí o kọ. Orin ọlọ́gbọ́n tí ó rán mi létí ẹni tí ó dá mi. Bí kò bá sí orin tí ìwọ kọ yìí ńkọ́, èmi bá jà fún odidi ọjọ́ 3. Nítorí mo ti ja ìjà bẹ́ẹ̀ rí. Mo ja ìjà oṣù 6. Mo ja ìjà oṣù 3. Mo sì ja ìjà ọdún kan gbáko. Èmi náà, ẹbọra kékeré inú ọ̀gàn. Orúkọ ẹni tí ń jẹ́ Èṣù kékeré òde. Mo lérò pé ẹ gbàgbé pé iléeṣẹ́ kan, iléeṣẹ́ alálùbáríkà, iléeṣẹ́ Royal Orbit Voyage Travel and Tours, tí wọ́n máa ń bá ní ṣe ìrìn àjò lọ sí òkè òkun. Yálà yìí fẹ́ ṣiṣẹ́ hajj ni tàbí ẹ fẹ́ lọ sí umura, ẹ darapọ̀ mọ́ iléeṣẹ́ yìí.
Ẹ sì rí pé rere ní Olúwa, ẹ ní kábàámọ̀ láíláí pé bá darapọ̀ mọ́ wọn. Ṣe ìgbàgbé pé iléeṣẹ́ yìí, wọ́n jára ọ̀kan lára àwọn iléeṣẹ́ tó ń ṣe alátìlẹyìn fún ètò ìwé àkàgbádùn. Ẹ jẹ́ ká dókè lọ́hùn náà káwọ́ kan tán ní fún wa.
Welcome to Royal Orbit Voyage Travel and Tours. Are you planning to embark on an adventure, spending time away from home in pursuit of recreation, relaxation pleasures, and visits to places of interest and luxurious locations across the world? Sounds like that's all you ever wanted? If yes, then congratulations, you were at the right place at the right time. For Royal Orbit Voyage Travel and Tours is here for you to save you the stress. We specialize in all kinds of tourist services, which includes tourist visa to all GCCs, such as education tourists, that is, seeking admission in foreign schools, medical tourists, student excursion, air ticket booking, residence by investment, hotel reservations, Hajj and Umrah services, and many more. Our head office is located at M37 Bingham Business Building, Airport Road, Dubai, UAE. And our branch office is located at Suite 56, Adebayo Shopping Complex, Adex Bus, Iwo Road, Ibadan, Oyo State. So contact us today on 080 29 200 923. As Royal Orbit Voyage Travel and Tours is here for you to save you the stress on your vacation, holidays, and many other tourism across the world.
Ẹ káàbọ̀ padà. Bó ṣe jẹ́ lẹ ti gbọ́ pẹ̀lú iléeṣẹ́ Royal Orbit Voyage Travel and Tours yẹn. Iléeṣẹ́ wọn ó wà ní ìlú Dubai, United Arab Emirates. Wọ́n dẹ̀ ní branch ní ìlú Ìbàdàn àti káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́. Ibi tí àwọn iléeṣẹ́ wọn wà rèé. Head office wọn wà ní M37 Biham Property Building, along Airport Road, Dubai, UAE. Nígbà tí branch wọn sì wà ní Suite 56, Adébáyọ̀ Shopping Complex, Adex Bus Stop, Iwo Road, Ìbàdàn, Ọ̀yọ́ State, Nigeria. Royal Orbit Voyage, ẹ máa pè wọ́n sórí ọ̀kẹ́ ìbánisọ̀rọ̀ yìí: 08029200923, 08029200923, 080 29200920 08923. Bóyá travel consultant ni tàbí education tàbí tourist, ẹni ohunkóhun tí ẹ̀yin bá fẹ́ nípa ìrìn àjò, ẹ kàn sí iléeṣẹ́ yìí. Mo sì mọ̀ pé pẹ̀lú ẹ bá ṣe ń ṣe bẹ́ẹ̀, ẹ ò ní kábàámọ̀. Ẹ jẹ́ ká tẹ̀síwájú nípa ìwé tàkà lọ torí àròjọ mùsùlùkùn. Mo lè pẹ̀rẹ́ tibi tí a bá ìwé Igbó Olódùmarè yìí dé. A tẹ̀síwájú báyìí. Báyìí ni ẹbọra náà sọ. Bàbá mi kò sì bínú mọ́. Òun àti ẹ̀sùn kékeré kí ara wọn. Wọ́n bo ara wọn lọ́wọ́. Olúkúlùkù sì kọjú sí ibi tí ó ń lọ. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìṣẹ̀dálẹ̀ wa, ìjà kì í lọ lásán kí oníjà má ní ìfarapa, yálà oníjà jẹ̀bi tàbí oníjà jàre. Bàbá mi fi ara gún igi, ó fa àpò ọdẹ rẹ̀ ya, ó sọ oògùn kan pàtàkì nù, ìkòkò tábà rẹ̀ sì dá. Bẹ́ẹ̀ ni èṣù kékeré fi ara pa, tí eyín rẹ̀ méjì ká, tí òrùka rẹ̀ kan sọnù, tí ó sì fi ẹsẹ̀ dá pẹ̀lú, tí ó ń rìn bíi oníṣòbìyà kiri. Ìdí rẹ̀ sì nìwọ̀nyí tí àwọn ọlọ́gbọ́n fi ń sọ ìjà di májèlé tí wọ́n ń sá fún un lójoojúmọ́, nítorí ìjà kò yẹ ọmọ ènìyàn. Òun dàbí egungun ẹja pẹ̀lú ọ̀nà ọ̀fun. Ṣùgbọ́n àwọn aṣiwèrè ènìyàn a máa tẹ̀lé ògùnṣọ̀ òyìnbó, wọn a máa wá ìjà kiri òde. Olówó ayé kọjú sí ọ̀nà rẹ̀.
Ó ń lọ, òun àti Ọlọ́run ọba. Nígbà tí ó sì kù díẹ̀ kí ó la aginjù ìdákẹ́rọ́rọ́ já, ó dé ibi odò kékeré kan tí ó ń sàn, tí ó ń dán, tí ó sì tutù ninini. Ibẹ̀ ni bàbá mi sì dúró tí ó bu omi sí ara. Lẹ́yìn èyí ni ó jẹ ọ̀gẹ̀dẹ̀ pupa, ó mú obì nínú àpò, ó dà sí ẹnu. Ọkàn rẹ̀ sì balẹ̀ bí ọkàn ẹni tí ó jẹ pọ́ùn 2 ní gbèsè tí Olódùmarè bò ó ní àṣírí, tí àǹfààní pọ́ùn 10 wọlé wá bá a. Ọkàn rẹ̀ sì balẹ̀ bí ẹni tí ó jẹ pọ́ùn 2 ní gbèsè tí Olódùmarè bò ní àṣírí, tí ọ̀kẹ́ àìmọye pọ́ùn wọlé wá bá a. Ẹ máa wò pé tá a bá ti ń wí ọ̀rọ̀ ní àwítúnwí, ìsà ètò yìí ń pàkè lọ́nu. Ǹjẹ́ agbẹ́rẹ́ kó ń lọ dáró, àlùkò ń roko ń lọ kosùn, lèkélèké ń roko ń lọ kẹfùn, nítorí agbe ló laró, àlùkò báyìí ló losùn, lèkélèké ló lẹ́fun. Títí ọjọ́ 8 tá a tún máa pàdé lórí ètò Ìwé Àkàgbádùn, lèmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Oyèlá Onúdínà Àgòrò. Èmi lọmọ tẹ́tẹ́ ìkẹ́, ọmọ Àbẹ̀joyè, ọmọ Àbẹ̀jọ́sùkú, ọmọ olùkọ́ ajagun, ọmọ olùkọ́ńdó, ọmọ èrè níjọ̀mù, ọmọ olú tó kú, ọmọ olú tó jẹ, ọmọ oríire tí ń sunkún àti ọmọ ajagun gbọ́dọ̀ ẹ̀jọ̀. Mò ń dágbére fún yín pé tíjọ́ 8 tí a tún máa pàdé lórí ètò Ìwé Àkàgbádùn, a ò ní gbọ́ búburú síra wa o. Ó dàbọ̀.